Ẹbí báyìí, Kẹ́hìndé lorúkọ rẹ̀. Nígbà tó bẹ̀rẹ̀ ní January 2022 ọdún tó lọ, ìkan kékeré ni mo pè. Gbogbo tí mo ní ni mo ti gbìyànjú láti tàtẹ̀ láti fi tọ́jú ọmọ ìkómú ní o. Wọ́n wá ní kí n wọ́wọ́ operation wà báyìí kan lè yọ́kọ́ mọ̀ bàbá fẹsẹ̀ lẹ́ẹ̀kejì. Òní mo wá wà, mi ò rí ní o. Láàánú.
Ẹ wo, kò tiẹ̀ ṣe ẹ ojú ẹ̀ báyẹn lẹ́rù bá ń gbé. À mọ̀ pé mi kọ́ bá ń bí sọ́dọ̀ mi, mi ì lè wò ó. Ẹ̀rù Ọlọ́run bà mí, mi ì lè wò ó, mi ì lè wò ó. Sábà ń gbé ọdún ẹ̀ ọdún máa ń gbé rẹ̀.
Ìṣàánú mi torí Ọlọ́run, èyí ló ní sọ́mọ́ lọ.
Màmá, báwo ló yẹ ṣẹlẹ̀?
January 2022 ló bẹ̀rẹ̀.
Ẹ kọjú síwájú, ẹ mọ́ rí ẹ.
January 2022 ló bẹ̀rẹ̀. Mo dẹ̀ gbé lọ sílé ìwòsàn usage. Nígbà tí mo náwó tó wà lọ́wọ́ mi tán, mo wá gbé wálé. Ìròwó tí màá fi lọ rè gbé, ìròwó tí màá fi lọ gba abẹ́rẹ́ mi mọ̀, èmi mọ̀ ìkọ́ sọ pé mi.
Ọmọ ọdún mélòó ni? Kí lorúkọ ẹ̀? Daddy ẹ̀ ń kọ́?
Kẹ́hìndé ni daddy rẹ̀ wá.
Ọmọ ọdún mélòó ni?
Ó fẹ́ pọ́dún 4 lóṣù tí ń bọ̀.
Ó fẹ́ pé ọdún 4. Ọjọ́ wo la ṣe? Friday la ṣe gbé àwọn ọmọ kan wá. Ọ̀rọ̀ ọmọ ilé ìtúnyẹ̀ lẹ́nu ń tẹ́ wá sọ lọ́sípítù ló jẹ́ kí n ní kán ètè gbé yín wá báyìí. Kí lẹni wọ́n sọ fún yín lọ́sípítù?
Wọ́n ní kí n máa bọ̀ ní àárọ̀ Wednesday kó mọ̀ bá ṣàkóbá fún ẹlẹ́ẹ̀kejì, kí n lè lọ wá owó wá.
Wọ́n ní kẹ́ ẹ lọ ṣe kí ni?
Ẹni kí n lọ wá owó wá, 1.5.
Wọ́n ní kó má bàa ṣàkóbá fún kí ni?
Kó mọ̀ bá ṣàkóbá fún ẹlẹ́ẹ̀kejì.
Kó má bàa ṣàkóbá fún ẹlẹ́ẹ̀kejì.
Fún ojú ẹlẹ́ẹ̀kejì, pé kó mọ̀ bá ṣàkóbá fún un.
Ṣé tán bá ṣojú kan ṣó lè ṣàkóbá fojú ẹlẹ́ẹ̀kejì ni?
Wọ́n ní kíní yẹn máa ń tàn káàkiri ni pé tán bá ṣe ojú kan yẹn.
Kí ni wọ́n sọ pé ó ṣe gangan?
Cancer.
Cancer kí ni?
Ice cancer.
Ẹ dìde, ẹ gbọ́mọ yín dìde. Ẹ gbéṣẹ́ ilé gbé dìde dáadáa káwọn èèyàn wo ojú ẹ̀. Ẹ̀rù Ọlọ́run bà mí o, àyà Ọlọ́run fò mí nígbà mo rí ojú ọmọ yìí. Ẹ̀rù bà mí. I was frightened. Mo ṣe rí ìrọ̀lẹ́ yìí ìléwì tó dẹ̀. Mo ní, "No, this must be done." Wọ́n gbé lọ sí hospital kan tó lórúkọ nìbàdàn. Wọ́n ní wọ́n ń ṣe chemotherapy fún ọ̀sẹ̀ mélòó mélòó lẹ pé?
Ìjọ mẹ́fà mẹ́fà, wọ́n ₦80,000.
Ìjọ mẹ́fà mẹ́fà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbé ojú ẹ̀ síwájú, àbí kẹ́ bá máa lé àwọn eṣinṣin, torí eṣinṣin kún ọmọ ẹ lójú. Ọjọ́ mẹ́fà mẹ́fà ni wọ́n náà ń ṣe chemotherapy fún. I don't want to any ìyá tí mo lá fẹ́ lọ kí ìrọ̀lẹ́ gan lè lọ kí mọ́, torí a fẹ́ lọ kí mọ̀mọ́ Janet. Mọ̀mọ́ yẹn ti dàgbà, but bí mo ṣe wá rí ọmọ ìnírọ̀lẹ́ yìí, àánú Ọlọ́run àbí àánú ṣe mí, àánú ṣe mí, àánú ṣe mí. Ọjọ́ mẹ́fà mẹ́fà ni wọ́n náà ń ṣe chemotherapy fún ọmọ yìí. Mo mọ̀ páyì tó bá wò gan ò ní fẹ́ wò dáadáa. Wọ́n wá ní lẹ́yìn chemotherapy yẹn, mo rántí wọ́n ti wá ń time kan tí wọ́n dá 400,000, bẹ́ẹ̀ tí wọ́n pọ̀ lọ́jọ́ yẹn. Mo rò pé 400,000 yẹn lẹ́lẹ́ fi ṣe
Chemotherapy.
Chemotherapy. Oṣù mélòó la fi ṣe?
Ojoojúmọ́ ló máa ń gbà, yóò gbà fún ọjọ́ 6.
Ojoojúmọ́.
Tó bá ti wá parí tán lọ́jọ́ 6.
Ẹ ti bẹ́ẹ̀ tún lọ́jọ́ mẹ́fà mẹ́fà ni.
Ẹ yóò gbà fún ọjọ́ 6. Lẹ́yìn ọjọ́ 6 yẹn, á lọ ṣe test. Tó bá dijọ́ kẹta, yóò tún wá bẹ̀rẹ̀ mi. Bá ṣe ń gbà Tó bá bẹ̀rẹ̀ lónìí Monday, Tó bá bẹ̀rẹ̀ lónìí, yóò gbà fún ọjọ́ 6.
Kò yé mi, bó lẹ ṣe, kò yé mi. Ojoojúmọ́ àbọ̀jọ́ mẹ́fà mẹ́fà?
Tó bá ti wá pé ọjọ́ 6, yóò lọ rè ṣe test. Tá bá ti wá ṣe test tán, tí test yẹn bá dáa, a tún máa wá bẹ̀rẹ̀ chemotherapy mi.
Again?
Bẹ́ẹ̀ ni.
Ah, tẹ bá ti ṣe lẹ́ẹ̀kan mẹ́yìn ìlú lẹ́ẹ̀ná?
180,000.
Ṣé 400,000 táwa fún yẹn ló tó?
Rárá o, daddy rẹ̀ lọ ya owó báńkì, àdẹ̀tún lọ yá àwọn owó síta fi gbà títí di December.
Bí èlò lẹ yá bá wọn?
Àwọn náà sọ ìyá ya 200 ní báńkì, àtúnlọ yáwó ní gúrúmí náà sáyà fi ń ṣe.
Ọkọ̀ yín wá dàbà, ibo lọkọ̀ yín wà?
Wọ́n ti wá owó tí wọ́n fi sanwó báńkì lọ tí wọn.
Kí lorúkọ ọmọ ilé ẹ̀kan sí i?
Kẹ́hìndé.
Kẹ́hìn ẹ̀ sọ̀rọ̀ òkè o.
Kẹ́hìndé, Kẹ́hìndé.
Ṣó ní Táíwò?
Ó ní Táíwò.
Níbo ni Táíwò rẹ̀ wà?
Táyé wà nílé.
Ṣé ò sí ní tó ṣe Táyé?
Kò sí nǹkan tó ṣe Táyé.
Ọmọ ọdún mélòó ni bó ṣe wà yìí?
Ó fẹ́ pọ́dún 4 lóṣù tí ń bọ̀.
Ó fẹ́ pé ọdún 4.
Bẹ́ẹ̀ ni.
Now, ṣé wọ́n ti parí chemotherapy báyìí?
Tó bá ti ṣe surgery tán, ó máa gba chemotherapy mẹ́rin sí.
Ẹ wọ́n jẹ́ Ẹ jẹ́ ń gbé kọ́. Hello, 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 hello. Yes ma, yes sir, daddy, ẹ ra sir, yes sir. Okay sir, God bless you sir. Ṣé ilé ni Understand, sir. Ilé wo, sir? Okay, church. God bless you, sir. Ẹ rí ọwọ́ Ọlọ́run, sir. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Ojú òní tì yín. God bless you, sir. Torí àwà lórí ètò ní, daddy. Thank you, sir. Ẹ rí ọwọ́ Ọlọ́run, ẹ rí àánú gbà. Yes, sir, daddy. Okay, daddy. Okay, daddy. Okay, daddy. God bless you, sir. Yes, sir. Yes, sir. Yes, sir, daddy. Thank you, sir. Yes, sir. Ah, ó ní agbára. Ẹ ibo la bọ́rọ̀ dé náà? Ẹ jẹ́ n wò ó. Ṣé ẹ ṣú ọ̀fàgoróyè Fẹ́mi?
Mi ò parọ́.
Ẹ̀yin kọ́ lẹ̀ jẹ́ Fágoróyè. Ẹnìkan ní ká gbé wá sí Kaduna pa àwọn máa ṣe for free. Wọ́n là máa ṣe lọ́fẹ̀ẹ́ ní Kaduna. Ẹ jọ, how can we be sure about this? Wọ́n ní ká gbé wá Kaduna pa máa ṣe lọ́fẹ̀ẹ́. Ẹ báwo la ṣe, because àbí bó la ṣe sọ ilé? Lovers all over the world. Ah, ẹ ní rí ìdààmú. Ojú ọmọ yìí bá ní lẹ́rù. Ẹ wo àwọn tán ní ìṣù, wọn pọ̀ ń bí wọ́n dé, wọ́n pọ̀, ṣùgbọ́n Ọlọ́run ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yẹ ọmọ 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 ẹ̀mí lò. Èyí tó jẹ́ pé iṣu ojú ẹlòmíì, ẹsẹ̀ ẹlòmíì, inú ẹ̀ wú. Irú màmá ìdá màmá, ṣé ẹ lè ṣíkùn yín? À ẹ ṣe wọ nǹkan sábẹ́ irú ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀ tí ń jàre. Irú ẹlẹ́hà wa, àwọn lóyún sínú bẹ́ẹ̀. Mo tiẹ̀ ń bọ̀ náà, ẹja parí ilé lọ́jọ́ kó ẹ má wọ̀rí. Ọmọ yìí, mo ṣe rí ní ìrọ̀lẹ́, ẹ̀rù Ọlọ́run bà mí, ìrẹ̀rù bà mí gan, ẹ̀rù bà mí, because ojú ni, ojú ni, ojú dẹ̀ ni ìmọ́lẹ̀ ara ọmọdé. Ẹ̀ sọ́rí, ojú ni ọba ara. Ọmọ ọdún mélòó rẹ pé?
Ọmọ ọdún 4 ló
Kí lẹ fẹ́ káwọn èèyàn ṣe fún yín? Ẹ máa sọ̀rọ̀.
Mo fẹ́ kán ràn mí lọ́wọ́ ni o.
Kí náà ní kẹ́ ẹ mú wá ní hospital?
Wọ́n ní pé kí n mú owó wá tó láti lọ submit síbi òní láti wá fi ṣe surgery.
Màmá yìí máa sọ̀rọ̀.
Mo fẹ́ fi ṣe surgery fún lọ́jọ́ Wednesday.
Ṣé Wednesday náà ní kẹ́ ẹ wá ni?
Bẹ́ẹ̀ni.
Àbẹ́yìn lẹ fẹ́ lọ Wednesday?
No, àwọn náà sọ dá ọjọ́ Wednesday fún mi.
Wọ́n dá ọjọ́ wáyé tó fi dọ́jọ́ Wednesday fún yín.
Má ṣe máa ń dájọ́ fún yẹn nìyẹn pé ká fi wówó lọ.
Wọ́n máa dá ṣé iṣẹ́ ṣe ò máa jẹ́ lójú?
Ó máa ń jẹ, ó máa ń jẹ, ó tún máa ń ro gan.
Ó mọ̀ ní agbára o. Ẹ má bá wo comment yẹn, bá wo ohun táwọn èèyàn ń sọ. I heard you. Àbí èlò náà máa ṣe èlò ṣe ìwé hospital yín dà?
Tó ṣe sọ fún mi báyìí níṣẹ́ nínú mi ìmúwèé dání ṣe mò ń sáré bọ̀.
Ẹ wo wájú, ọmọ wájú. Ẹ̀ ń sáré bọ̀, ẹ̀ múwèé dání. Kí ló tẹ̀ múwèé dání láti hospital?
Nítorí àtijọ́ ìlà tí ń bẹ̀bẹ̀ fún kan ṣe surgery, wọ́n ní chemotherapy rẹ̀ ò tí ì débẹ̀. Bí wọ́n ṣe ṣàlàyé fún mi pé àwọn máa ṣe surgery rẹ̀ lọ́jọ́ Wednesday, iye báyìí dẹ̀ ni ó nà mí, kí n rí pé mo gbìyànjú kí n lówó lọ.
Ọmọ tí wọ́n ṣe fún last mo ń bọ̀.
Ni mo bẹ̀bẹ̀ fún discharge.
Ọmọ tán ṣe, ọmọ mọ̀mọ́ Ìgbò kan báyìí tán ṣe fún last, tán ṣe rẹ̀ fún last was ₦1 million. Ó dà kó tún padà lé 100,000 gbà tán débẹ̀. So pé wọ́n ṣe fọmọ ìbò ṣe wáyé, kò lè less than anything 1.2. Ọmọ tán ṣe fún last, I could remember, ọmọ mọ̀mọ́ tó ń sọ Ìgbò báyìí. So mi tí ẹ fẹ́ gbé ọmọ yìí gan wálé ní bẹ́ẹ̀. Bí mo ṣe rí nírọ̀lẹ́ yìí, ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí pé ṣé ojú ọmọ lélẹ́yìí ló yọ tó báyìí? Olólùfẹ́ wa ní àgbáyé, ọmọ yìí kò ní kú, kò ní rùn.
Àmín Jésù. Àmín Jésù.
Èmi náà bá a bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ kí wọ́n lọ sọ operation. Kí ni wọ́n lẹ̀ kí wọ́n ní wọ́n yọ?
Wọ́n ní wọ́n á yọ pátápátá ni.
Ẹ́?
Wọ́n sọ pé wọ́n yọ pátápátá.
Wọ́n ní wọ́n yọ pátápátá. Kí ló dé tán fẹ́ yọ pátápátá?
Wọ́n ní káwọn yọ pátápátá ni ó lè ṣàǹfààní fún.
Ṣé táwọn bá yọ, tí wọ́n lè dá padà ni?
Wọ́n ti kọ́kọ́ ṣe tissue biopsy ẹ̀rí, wọ́n wá ní kòkòrò tí Tissue biopsy.
Kí lẹ ní wọ́n ṣe? Kí ló ń jẹ́ tissue biopsy?
Wọ́n kó nǹkan lẹ́yìn ojú yẹn, operation náà ló fi ṣe. Wọ́n wá ní pé ìgbà táwọn ṣàyẹ̀wò kòkòrò táwọn lọ rè ṣe nínú ojú rẹ̀, pé kòkòrò tí àwọn ò gbọ́dọ̀ fi sílẹ̀ mẹ́rin, àfi káwọn yọ pátápátá kúrò kó má bàa ṣàkóbá fún nǹkan nínú ara.
Ọmọ yìí ò gbọdọ̀ fọ́jú kejì.
Jésù.
Ó sì fi ojú kan ríran.
Àmín.
Ìkan ti damage. Wọ́n wá ní wọ́n yọ pátápátá. Ọlọ́run, ó dọwọ́ rẹ o. Ọba áńgẹ́lì, ọba ènìyàn, ó dọwọ́ rẹ o. Ọba gbogbo ayé, ó dọwọ́ rẹ o. Ìpilẹ̀ṣẹ̀ ipá àti agbára, ó dọwọ́ rẹ o. Alpha àti Omega, ó dọwọ́ rẹ o. Ẹni ìṣáájú Àti ẹni ìkẹyìn, ọ̀rọ̀ ìdọ́wọ́ rẹ o. Ọmọ Kẹ́hìndé rè, ọmọ ọdún 4 ni. Eléyìí ṣe lè wá ṣẹlẹ̀ sọmọ ọdún 4 báyìí. Ó dọwọ́ rẹ o. Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ yìí.
Àmín Jésù.
Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ yìí.
Àmín Jésù.
Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ yìí.
Àmín Jésù.
Wọ́n nílò ìrànlọ́wọ́ láti lọ sí hospital, láti lọ sí hospital, láti lọ ṣe ẹ̀rí. Mọ̀mọ́ kan sọ, mọ̀mọ́ kan ní, "Ah, this is too much for this boy, it's too much for him. Ó too much fún o, ó too much fún o." Ẹgbẹ́ lẹ̀ kí bọ̀dọ̀ kámẹ́rà náà wà pẹ̀lú ẹ̀ ńlẹ̀lẹ̀. Ẹ̀yìn ẹ̀ mọ́ wà kúnlẹ̀, lè jókòó. Ẹ bá ran ọmọ yìí lọ́wọ́ kó ṣe ẹ̀ surgery tó fẹ́ ṣe. Look at his face, ẹ̀rù ń bà mí. Ẹ máa pè sórí 07054900751. Ẹ̀yin tí ẹ fẹ́ pè, ẹ máa mú fóònù yẹn, ó yẹ yá, ẹ máa gbé kọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọmọ Kẹ́hìndé rèé. Wednesday ni wọ́n ní wọ́n lọ sí nánà, lọ sí ibo náà?
Surgery.
Ibo ni wọ́n lọ?
Wednesday náà lọ fún surgery hospital.
Hospital. Láti ṣe Láti ṣiṣẹ́ abẹ.
Iṣẹ́ abẹ.
Ẹ máa pè sórí 07054900751. Ẹ wo arábìnrin yóò kù sọ́wọ́ yín báyìí.
Dákun torí Ọlọ́run, ẹni dààmú o. Ọlọ́run ò ní jẹ́ ó tán lọ́wọ́ yín. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ̀yin náà ní wọ́wọ́ ìbànújẹ́ lórí àwọn ọmọ yín o. Ẹ ṣàánú fún mi o. Látìgbà tó ti ṣẹlẹ̀ náà ni mi ti láǹfààní àti dúró tọmọ kankan nílé mọ́. Hospital ni mo wà, mí níyà mi ní bàbá yìí ni mo fi ṣẹ̀wọ́ òbí mi. Ẹ ṣàánú fún mi, ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà o. Mi nìkan náà mo dágbé káàkiri, ẹni rí wàhálà o. Mi láǹfààní àti ṣiṣẹ́ débi tí màá tó rí owó ó ní mo mójútó. Ẹ jọ̀ọ́, ràn mí lọ́wọ́. Ìbànújẹ́ ò ní dé báyìí, ó kéré ó tóbi. Ọlọ́run máa fi èrè tó pọ̀ sẹ́nu iṣẹ́ yẹn. Ṣàánú fún mi torí Ọlọ́run.
Wọ́n ti fún wọn 10,000 bí o.
Omi Kristi bẹ̀yìn, ẹ ṣàánú fún mi o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin náà ò ní dààmú, ẹ̀ ní rí wàhálà o. Iṣẹ́ yìí máa máa tẹ̀síwájú ní lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi torí Ọlọ́run o. Ìfẹ́lẹ́dà àwọn ìbejì bẹ̀yìn, ẹ ṣàánú fún mi. Mo fi Kristi bẹ̀yìn o. Mi bí báyìí o, àti ọdún tó lọ ni mo ti kò mọ báyìí tí mo ti ń tọ́jú rẹ o. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi o. Ìrànlọ́wọ́ yín ni mo fẹ́, ṣàánú mi o. Kò ní tán lọ́wọ́ yín o.
Wọ́n ti fún wọn 5,000 bí báyìí.
50,000 naira, sir.
Ẹ ṣíjú àánú wò mí torí Ọlọ́run o.
Ẹ̀dẹ̀ lẹ bá ràn lọ́wọ́ lórí ọmọ, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bí eléyìí ti ń pàṣẹ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Mo ń bẹ̀bẹ̀ fúnrọ́ lọ́wọ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ torí Ọlọ́mọ Nàìjíríà, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò, kò ní tán lọ́wọ́ yín gbà kọ̀ọ̀kan. Iṣẹ́ yín máa máa lọ sókè ní lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Mo ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Mo ń bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ọdún ìgbéyàwó mo bẹ̀bẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀ ní mọ̀ nira bó ti wù kó kéré mọ́ o. Ẹ ṣàánú mi o. Ẹ ṣíjú àánú yín wò mí o. Mi ilẹ̀ nìkan kan àfẹ̀yìn ọmọ Nàìjíríà náà mo ní àtọlọ́run. Ẹ ṣàánú fún mi o. Ẹ jọ̀ọ́ tó yọ lọ́wọ́ aláyín náà ní já sásán o. Iṣẹ́ yín ò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́ lórúkọ Jésù. Iṣẹ́ yín máa máa tẹ̀síwájú ni o lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹni wálẹ̀ láìláì, òkè òkè báyìí lẹ́mọ̀ lọ lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, fi Kristi bẹ̀yìn, ẹ ṣàánú fún mi o. Ìrànlọ́wọ́ Ọlọ́run ò ní tọ́nú ayé
Wọ́n fún wọn ní ₦20,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o. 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 Ẹ ṣé o, kò ní tán lọ́wọ́ yín o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Aláàánú ò ní wẹ́yìn náà. Ẹ ṣé o.
Ẹ sọ̀rọ̀ òkè náà.
Ẹ ṣé gan ni màá o. Ẹ ṣé o. Ẹ ṣé gan ni sà o. Ẹ ṣé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ọwọ́ yín á máa ròkè lórúkọ Jésù. Ẹ̀mí rí wàhálà o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á túbọ̀ máa fèrè síṣẹ́ yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Èrè òní tọ́nu iṣẹ́ yín. Ẹ ṣàánú fún mi o.
Ọmọ yẹn ó yún ojú yẹn ń yún ojú yẹn ń yún ọmọ yẹn.
Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣàánú mi torí Ọlọ́run o. Ẹ ṣàánú mi o, kò ní tán lọ́wọ́ yín o.
Màmá yẹn sọ̀rọ̀ sókè.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú
51,000 naira, sir.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi torí Ọlọ́run. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Olórí òní wẹ́yìn náà, iṣẹ́ yìí túbọ̀ máa lọ sókè ní lórúkọ Jésù. Ẹ ní rí dààmú, ó kéré ó tóbi lórí àwọn ọmọ yín. Ẹ̀yin náà ní sọmọ nù, ẹ ní rí wàhálà o lórí iṣẹ́ yín. Èrè tó pọ̀ lọ́wọ́ túbọ̀ máa bá mi fi sí. Èmi ni mo bí, èmi ni mo bí, èmi náà mo ti ń gbé kí látijọ́ ìlú ìbí báyìí.
Ta ló gbé wá síbí?
Ẹ ṣàánú, èmi ni mo gbé wá síbí bí yìí.
Kí lẹ fẹ́ lórí ẹ̀?
Ìrànlọ́wọ́ ni mo fẹ́, ṣàánú ẹ ràn mí lọ́wọ́.
Àwọn ẹ̀ ó yẹ máa sọ̀rọ̀.
Ìrànlọ́wọ́ ni mo fẹ́, kálàfin òlè tó bá yún báyìí, ẹ̀rù Ọlọ́run bá yẹ, ṣàánú mi. Ọmọ Nàìjíríà.
Èmi gan rí pé ó yún, mo rí pé ó yún lójú ẹ̀.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú fún mi.
Mo rí pé ó yún ọmọ yẹn, ó ń fọwọ́ yún.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Lórí iṣẹ́ yín, Ọlọ́run máa fèrè tó pọ̀ síṣẹ́ yín. Ọlọ́run ọba àánú á fèrè tó pọ̀ síṣẹ́ yín.
10,000 naira.
Kristi ò ní jẹ́ kí iṣẹ́ yín ó díṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Orúkọ Jésù, ẹ̀yin náà ó rí ìrànlọ́wọ́ ojú ọjọ́ gbà lórí iṣẹ́ yín. Iṣẹ́ yín ò ní díṣẹ́ o. Òkè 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 báyìí lẹ́mọ̀ lọ lórúkọ Jésù. Lórúkọ Jésù, aláàánú ò ní wọ́n yín.
Ogun ìkọ̀kọ̀ tí náà ṣẹ́.
Ẹ ní sọ àwọn ọmọ yín nù. Ah, ogun kọ̀kọ̀ tèmi náà ṣe, Olúwo ṣe. Aláàánú ò ní wọ́n yín lórúkọ Jésù. Ah, Ọlọ́run ṣàánú fún mi, má jẹ́ sí ògo ayé Ọlọ́run ṣàánú fún mi.
Mi blame wọn. Ṣé mọ̀ pé tí ṣòro bá dé báyàn, èèyàn ń tẹ mọ tí ó ṣe mọ́. Tí ṣòro bá dé báyàn, ẹ imagine kéèyàn máa gbúrú ọmọ yìí káàkiri. Ẹ mọ táyé ó ti sọ ń pa èèyàn ni.
Fún mi. Ọmọ Nàìjíríà,
Ẹlòmíì ó sọ pé lọ ju odò. Ẹlòmíì ò ní gbọ́mọ ikú òǹbí jàre.
Ọlọ́run ní jẹ́ ó
Kí lẹ́lẹ́ẹ̀ṣẹ̀ lọ́sítù ẹlẹ́ẹ̀kọ̀wé kan, ẹlẹ́ẹ̀kọ̀wé lẹ̀ pé gba ó di December.
Nígbà tí mo fẹ́ gba discharge, tówó mi ò pé.
Ẹ fẹ́ gba discharge?
Bẹ́ẹ̀ ni.
Gba ó lẹ́tọ̀ wà lọ́sítù.
Mo ti wà lọ́sípítù láti January last year.
Gbà ń gbé ojú ẹ̀, gbà ń gbé ojú ẹ̀. Èmi ò mi rí receipt, mo kàn ṣáà rí change tó ń wọlé, mo ń rí owó tó ń wọlé.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹnìkan send receipt níbí báyìí.
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́.
Wọ́n fún wọn ₦20,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Boy with eye.
Ẹ ṣé, mo dúpẹ́ lórúkọ Jésù.
Wọ́n fún wọn ₦5,000.
Ìdáwọ́ dúró ní iṣẹ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́. Iṣẹ́ yín ò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà bí tẹ́ ẹ ti mú ọwọ́ yín ò ní kọ́sàlẹ̀ àpò lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ dákun, ẹ ṣàánú fún mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin náà ò ní sọmọ ẹnu ẹ̀ ní rí wàhálà lórí àwọn ọmọ yín. Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ dákun, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run, ẹ ṣàánú fún mi.
Hello ma.
Ẹ̀ní rí wàhálà ìbejì ní o. Ẹ̀yin náà mi bá ṣàánú Ẹ ṣé, bá ṣàánú rẹ o.
Mọ́mí, ó lágbára o. Àmín, mọ́mì.
Ojú kejì bá Ẹ jẹ́ bá ṣàánú rẹ bó ṣe gbé kọ́ nìyẹn o.
Àmín, mọ́mì. Hey, wọ́n láwọn send ₦100,000. 100,000.
186,000.
Eh?
186,000.
186. God bless you, mọ́mì.
Iṣẹ́ tí yín náà ní díṣẹ́ o. Ẹ̀ní rí wàhálà lórí àwọn ọmọ yìí bó ti wù kó kéré mọ́.
Ẹ ṣé mọ́mì, ojú òní tí yẹn ṣé mà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Thank you, mummy.
Ọwọ́ yìí máa máa lò òkè ní lórúkọ Jésù, ẹ̀ní wálẹ̀. Ẹ̀ní wálẹ̀ lórúkọ Jésù.
Ó jẹ́ lò ó.
Iṣẹ́ yín ò ní díṣẹ́ o. Iṣẹ́ yín
Wọ́n ló jẹ́ ₦186,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo mọ̀ lóore o. Ẹ ṣé o. Ẹ ní sọmọ nu o. Ẹ ní fìnira lọlé ayé yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọwọ́ yóò mọ̀ lò òkè ní ẹ̀ní wálẹ̀ láìláì. Lẹ́nu iṣẹ́ yín, èrè tó pọ̀ lẹ́mọ̀ jẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́. Bí tẹ́ ẹ ti mú kò ní tán bẹ́ẹ̀. Lágbára lọ́wọ́ náà, yín náà ní sọmọ nù. Ẹ ní rí dààmú lórí ọmọ. Lórí ayé yín, ẹ ní rí dààmú. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ọmọ bíbí, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ̀yin náà ní rí wàhálà lórí ọmọ yín o. Ẹ ní dẹrù àrùká o. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ṣé.
Ẹ dúró tọmọ yín, ẹ dúró tọmọ yín, ẹ dúró tọmọ yín, ẹ dúró tọmọ yín.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin náà ní dààmú o. Òkè òkè lẹ́mọ̀ lọ o. Òkè òkè lẹ́mọ̀ lọ lórúkọ Jésù, ẹ̀ ní wálẹ̀ láìláì.
Àmín.
Òkè òkè lọ́wọ́ yín máa máa lọ.
Àmín.
Lórúkọ Jésù, iṣẹ́ yín ò ní díṣẹ́. Iṣẹ́ yín ò ní wálẹ̀.
Àmín.
Ibi tẹ́ tí mo ò ní gbẹ.
Àmín.
Lórúkọ Jésù, ibi tẹ́ tí mo ò ní gbẹ.
10,000.
Ọlọ́run jẹ́ kẹ́
196,000.
Ẹ́
Olúwa ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
196.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Close to ẹ kí ni eṣinṣin o bá ń ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Close to 1.2 million ni wọ́n ń wá láti ṣe operation. Nowadays, àkówó léèyàn lọ́wọ́ mọ́. À ń bá yẹn dé hospital láti ṣe ń tán ní kan ṣe. À ń bọ̀ wọ́n. Ó yẹ ẹ bá ń gbọ́mọ yẹn. Bá ń gbé, bá ń gbójú ọmọ yẹn. Hello.
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Hello.
Ẹ ṣé.
Yes, mummy. Ẹ ra mà.
Òkè òkè lẹ́nu lọ, ẹ̀ ní wálẹ̀ o.
Ẹ ra mà. Ok, ọmọ kékeré yẹn àbí?
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ah, wọ́n láwọn fọ́mọ yìí ní fifty thousand naira.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
6,000.
Ẹ ṣé, mo dúpẹ́ mọ́mí o.
Mummy, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ mà o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Òkè òkè lẹ́ẹ̀mọ̀ lọ, ẹ̀ní wálẹ̀ láìláì lórúkọ Jésù. Ẹ kéré òkò délé o, ẹ̀ní tó sájọ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ dúpẹ́ dáadáa.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ilé kéré òkò délé lórúkọ Jésù. Òkè òkè lọ́wọ́ yín máa máa rè o. Ẹ̀ní rí dààmú lórí ọmọ bó ti wò kéré mẹ́. Yín náà wà ní fìnira parí ayé yín lórúkọ Jésù. Ẹ̀wọ̀n ọmọ yín ò ní dẹrù àríká lórúkọ Jésù. Ẹ̀yin náà ò ní dẹrù àríká.
Àmín.
Iṣẹ́ yín ò ní díṣẹ́.
Nọ́mbà tẹ́ ó pè sí ni 07054 900751.
Èrè tó pọ̀ lẹ́ẹ̀mọ̀ jẹ lẹ́nu iṣẹ́ yín lórúkọ Jésù. Lórúkọ Jésù, ẹ̀ní rí wàhálà o.
07054 900751.
Ọmọ yóò ní dìbò
Ó yá, gbàgbé síbẹ̀.
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àwọn èèyàn ràn án lọ́wọ́lọ́wọ́. Ó jèlò.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ìrànlọ́wọ́ ojú ọjọ́ ní wẹ́yìn náà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé o. Kò ní tán lọ́wọ́ yín gbà kọ̀ọ̀kan o. Ẹ ní báwọn lò gbà nira bó ti wò ó kéré mọ́ o. Lágbára Ọlọ́run bá ẹ ní mọ́ gbà nira lórí ọmọ yín, ẹ ní mọ́ gbà nira lórí ayé yín, ẹ ní mọ́ gbà nira. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run túbọ̀ mọ́ bá mi pèsè fún yín ní gbogbo ọ̀nà lẹ́tì máa rọ́wọ́ Ọlọ́run nínú ayé yín, lórí iṣẹ́ yín, ní gbogbo ọ̀nà lẹ́tì máa rí ọwọ́ Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́. Aláàánú òní wọn yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Aláàánú òní wẹ́yìn náà, kò ní wọ́n yín o, kò ní wọ́n yín lórí iṣẹ́ yín. Iṣẹ́ yín ò ní wálẹ̀ láìláì lórúkọ Jésù. Iṣẹ́ yín ò ní wálẹ̀ láìláì.
Súnmọ́ jù, súnmọ́ yìí jẹ́ kó gbóhùn àti mọ́mí ẹ̀ papọ̀.
Ẹ ṣé máa o. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni máa o. Ẹ ṣé o.
Wàá súnmọ́ díẹ̀, súnmọ́ díẹ̀ sí.
Ẹ ní rí nira o, ẹ ní wọ̀ lókun o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ìmọ́lẹ̀ tí yín ò ní wọ̀ lókun lórúkọ Jésù o. Ẹ ṣé o. Iṣẹ́ yín ò ní díṣẹ́ o. Òkè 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 lẹ́mọ̀ lọ lẹ́nu iṣẹ́ yín. Gbogbo ọjà tẹ́ ẹ̀ tàbí nínú ṣọ́ọ̀bù yín lórúkọ Jésù, ẹ ó tà jù bẹ́ẹ̀ lọ láti àkókò yìí.
Àwọn ọmọ ń bọ̀ Àwọn ọmọ Friday yẹn, Ọpẹ́yẹmí àti Ìyanu Olúwa, wọ́n ti gbé wọn lọ sí hospital lénìí, wọ́n ti lọ admit wọn.
Ẹ ṣé o.
Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ṣe operation, ìdí tí wọ́n ti ṣe padà wá ni pé wọ́n bá ti ṣe operation fún yàn tán kọ́ léèyàn kúrò lọ́sípítù o. Ẹlòmíràn pé operation ojú, operation inú, operation ẹsẹ̀, wọ́n máa admit wọn fún about 2-3 weeks kí wọ́n tó lè kúrò ní hospital. Ó yá, à ń gbé. God bless you, ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
270,000.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. God bless you, ma o. God bless you, sir o.
Ẹ ṣé,
Ẹ ṣé gan ni ma o. Ẹ ṣé o. Ọwọ́ yóò mọ ròkè ní ẹ̀ ní wálẹ̀ láìláì. Ọwọ́ yóò mọ ròkè ní
Wọ́n ti fún wọn lélo?
270,000.
òkè lẹ́ẹ̀mọ̀ lọ.
Ẹ́?
Òkè òkè lẹ́ẹ̀mọ̀ lọ lórúkọ Jésù.
270,000.
Yes, sir.
Òní mọ̀ ní Monday.
Wọn ò ní gbowó ìbànújẹ́ fún yín bó ti wò kéré mọ́. Wọn ò ní gbà fáwọn ọmọ yín.
Àmín.
Ẹ ní sọmọ nù lágbára.
Àmín.
Ẹ̀yin náà ní sọnù o.
Àmín.
Fọkànbalẹ̀ lẹ́ẹ̀fì lóore yín.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Gbogbo ọmọ Nàìjíríà, mo dúpẹ́ o. Ẹ ṣé, olórí òní wọ́n yín o. Iṣẹ́ yín ò ní wálẹ̀. Òkè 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 lọ́wọ́ yín ò mọ̀ rè. Kò ní tán lápò yín. Kò ní tán níbi tẹ́ ẹ ti mú.
Ó jẹ́ lò ó.
270,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo mọ̀ lóore o. Ẹ ṣé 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 sà. Ẹ ṣé mà o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n ti fún wọn lélo báyìí?
Ẹ ṣé, mo dúpẹ́ o.
280,000, sir.
Ọmọ yìí, Kẹ́hìndé lorúkọ rẹ̀, Kẹ́hìndé lorúkọ ẹ̀. Ó ní kánsà ojú ẹ̀, wojú ẹ̀, bá gbójú ẹ̀. Ó ní kánsà ojú.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n ti ṣe chemotherapy fún un. Oṣù mélòó fi ṣe chemotherapy fún un? Oṣù mélòó?
Ó ti gba nine sack báyìí.
Nine circle.
Oṣù 8 wà ló ń bẹ̀.
Ẹ́?
330,000.
Níbo lẹ ti ń ka ti yín ọdẹ ń wo?
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Níbo lẹ ti ń ka o?
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́. Òkè òkè lẹ́ẹ̀mọ́ lu ẹ̀yìn wálẹ̀ láìláì o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Grace.
Ẹ ṣé o. Ah. Òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ.
330,000.
Ẹ́?
Lórúkọ Jésù, ó ti bọ́ọ̀lù ojú rẹ̀ yìí lórúkọ iṣẹ́ máa yín máa gòkè.
Mo ń confirm ẹ̀ bí báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
330 àbí?
Yes, sir. 330,000, sir.
330,000 now, a ti gbé sókè, 324 ti wà ń bí báyìí.
Ẹ ṣé o.
Ìwọ dẹ̀ pé 330 àbí? Àti ní 324. Ẹ ti rí pé ó ń bára wọn mu báyìí. Ìwọ sọ pé 330,000.
Yes, sir.
A dẹ̀ ti rí 324 ń bí báyìí. That means pé bóyá èèyàn kan ni ò tí ì ṣàbíyàn méjì, so bí àwọn tó kù two thousand.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
So let's see.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Òkùtò ní wọ iṣẹ́ yín lágbára lọ́wọ́ ibi tẹ́ ti mú òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ.
Ó jẹ́ lò ó.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
330,000
Ẹ ṣé o. Ẹ ṣé o. Lórúkọ Kristi, ẹ ní rí dààmú.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó ń rèé o.
Orúkọ Jésù, ọwọ́ yín ò máa ròkè.
Ó rèé o. This is 324,000.
Ọwọ́ yín ò máa
Mọ̀ ń bọ̀ mọ̀mọ́, ó ní ₦324,000. As you can see, this ₦324,000. Ọmọdé sọ pé ó ti pé lò báyìí.
330,000.
330, so ó sì wà in line.
Ẹ ṣé máa o.
Ó sì wà in line.
Ẹ ṣé sá o. Ẹ ṣé máa, ẹ ṣé sá o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Aláàánú ò ní wọ́n yín. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó ń rèé báyìí.
Ẹ ṣé o, Jésù.
Ẹ ti rí báyìí, this is ₦334,000.
Ẹ ṣé o.
This is ₦334,000.
Ṣé owó ní gbowó
This is 334,000 naira.
Àmọ́ ẹ̀ ní fìnira lólé ayé yìí.
Ó yá, ẹ bá wa ràn ọmọ yìí lọ́wọ́.
Ẹ ṣé, ẹ bá ṣàánú rẹ̀.
So, ó ti jẹ́ 334,000 báyìí.
Ẹ ṣé o.
Ó dè ló.
Ẹ ní wà lókun lórúkọ Jésù. Ẹ ní wà lókun.
334.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé sà. Ẹ ṣé sà. Ẹ ṣé mà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé, mo dúpẹ́ fún ìrànlọ́wọ́ yín. Ẹ ṣé o. Aláàánú ò ní wẹ́yìn náà o.
Ẹ wo ọmọ yìí o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ jẹ́ àjọ ràn lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, bá ń ṣàánú rẹ̀ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín.
Kọ́mọ mi má sojú méjèèjì nù.
Ẹ jọ̀ọ́, ẹ ní sọ ọmọ lọmọ yín ò ní sọ dúnù. Ẹ ní wọ̀ lókun ayé, ìmọ́lẹ̀ yín ò ní wọ̀ lókun lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi.
Ó nílò 1.2 sí one point Ṣẹ́rí tá a bá ṣe admission yòókù mọ́, a lè estimate sí 1.5, bẹ́ẹ̀ 1.2 ni wọ́n ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́ o. O, ẹ ṣé, mo
One point ọmọ tó ṣe láti ṣe ní 1.1, so 1.2 wọ́n ṣe.
Ẹ ṣàánú mi o.
Bẹ́ẹ̀ pẹ̀lú pé máa admit ẹ̀, a nílò tó 1.5 million. So area ẹ̀yin tẹ́ ẹ̀ béèrè pé ló máa ṣe, close to 1.5 ni, close to 1.5. Á dẹ̀ sìn wọ́n dé hospital báyìí, àwa láàkówó lẹ̀, àkó fẹ́ anybody mọ́. Bó bá wá gbọ̀n lẹ̀ tó kù, ìyá ẹ̀ gbà ẹ fún máa tọ́jú ọmọ yín, kò jù bá ń lọ. Gbọ́ ọmọ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú fún mi, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ ní rí dààmú Ẹ ní rí wàhálà o.
Mi ò gbọ́ ẹ o.
Ẹ jọ̀ọ́ o.
334,000.
Lórí iṣẹ́ yín kò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́.
A ṣì wà ní 334,000 naira.
Òkè, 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 òkè lẹ́ẹ̀mọ́ lórúkọ Jésù.
A ṣì wà ní 334,000 naira.
Ẹ ní láìláì lórúkọ Jésù.
A ṣì wà ní 334.
Fi èrè tó pọ̀ sí ẹnu iṣẹ́ yín. Lórúkọ Jésù, èrè tó pọ̀ máa wọnú iṣẹ́ yín.
Ó kù ìṣẹ́jú díẹ̀.
Lórúkọ Jésù, èrè tó pọ̀ máa wọ inú iṣẹ́ yín.
Àmín.
Iṣẹ́ yín ò ní di iṣẹ́. Èrè tó pọ̀ ló máa wọ inú iṣẹ́ yín lórúkọ Jésù. Àwọn ọmọ yín ò ní dídààmú fún yín. Ẹ ní wọ́wọ́ wàhálà lórí àwọn ọmọ yín bó ti kéré mọ́.
Hello.
Ẹ ní wọ́wọ́
God bless you, ma.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi.
Yes ma, ẹ máa sọ̀rọ̀.
Ẹ̀yin náà ní wọ́wọ́ ònira. Ẹ ní wọ́wọ́ wàhálà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ ràn mí lọ́wọ́ torí Ọlọ́run lórí ọmọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Àánú Ọlọ́run ò ní wọ́n yín, kò ní wọ́n àwọn ọmọ yín. Orúkọ Jésù, ìdùnnú lẹ́ẹ̀fì lólé ayé yín, ẹ̀ní fìbànújẹ́ lò. Ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìdùnnú, ẹ̀ní fìbànújẹ́ lò.
Wọ́n ná fọ́mọ ẹ ní 10,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó jẹ́ 344,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
354,000.
Ẹ ṣé, mo dúpẹ́ ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Lẹ́nu iṣẹ́ yín kò ní di iṣẹ́.
354,000 naira.
Dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó jẹ́ lò ó.
Láti mọ rọ́wọ́ ìyanu Ọlọ́run nínú iṣẹ́ yín.
Ọlá bàbá ìwà rẹ̀ lọ́wọ́.
Láti mọ rọ́wọ́ orí Ọlọ́run lórí iṣẹ́ yín.
344,000.
Láti mọ rí ọwọ́ àánú Ọlọ́run lórí iṣẹ́ yín.
Ó jẹ́ lò ó.
Iṣẹ́ yín ò ní wọlé láìláì.
344,000.
Ibi tẹ́ ti mú owó yìí kò ní ibi tẹ́ ti mú owó yìí kò ní kásàlẹ̀ àpò lórúkọ Jésù. Ọwọ́ yín ò ní kásàlẹ̀ àpò. Ọlọ́run ò ní jẹ́ kó tó níbẹ̀. Àánú Ọlọ́run.
070549007.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Hello.
Lórí òní wẹ́yìn náà, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Hello.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo mọ̀ lóore o. Ẹ ṣé, mo dúpẹ́. Mo mọ̀ lóore.
Daddy láwọn send 10,000 báyìí báyìí báyìí.
354,000.
Three
54,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ó jẹ́ 354,000. Thank you, daddy. Ẹ rí ọwọ́ Ọlọ́run sir. Thank you, sir. Ẹ ṣé o, daddy. Ẹ ṣé, daddy. Thank you, daddy. Ojú ò ní tì yín o. Iṣẹ́ yín ò ní di iṣẹ́ o. Ẹ ṣé, daddy.
Lórúkọ Jésù, promotion tó torí promotion lẹ́nu ìgbà lẹ́nu iṣẹ́ yín lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀kẹ̀tẹ̀ ṣe mí lóore náà, iṣẹ́ yín ò ní di iṣẹ́.
Ẹ sọmọ mi lóore.
Gbogbo ẹ̀yin tẹ́ sọmọ mi lóore.
359,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
359,000.
Ẹ̀yin náà ní dààmú lórí ọmọ bó ti wò ó kéré bẹ́ẹ̀ ní rí dààmú o. Ẹ ní dẹ̀rù àríkà lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́ tẹ́ sọmọ mi lóore. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, bójú wájú. Kẹ́hìndé rè o, ẹ jẹ́ ràn lọ́wọ́ kó lọ ṣe operation lọ́yìn Wednesday. Kí Kẹ́hìndé ó lọ ṣe operation ní Wednesday. Look at him. Kẹ́hìndé rè o. Kẹ́hìndé ò ní kú lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ gbọ́mọ yín mọ́ra, ẹ gbé mọ́ra, ẹ kí ẹ bẹ ẹ báwọn ẹ sọ̀rọ̀ báwọn.
Ẹjọ́ torí ọdẹ túbọ̀ ṣàánú fún mi o, ẹjọ́ o. Ẹ̀yin náà ní rí wàhálà lórí àwọn ọmọ yẹn, ní rí dààmú o. Ẹ ní dẹ̀rù àrùká o. Iṣẹ́ yín máa máa lọ sókè ní ìgbéga, ìgbéga, ìgbéga lẹ́ẹ̀ máa máa rí lẹ́nu iṣẹ́ yín lórúkọ Jésù.
Àmín.
Ẹ ní dààmú lórí àwọn ọmọ yín.
Wọ́n ná fún wọn.
Ìmọ́lẹ̀ yóò ní wọ̀ lókun.
Ẹ́
Ìmọ́lẹ̀ yóò ní wọ̀ lókun.
379.
Wọn ò ní wá
379. Mo ń bọ̀. Wọ́n ló pé 379,000 and this is 380,000 naira. Wọ́n ló pé 379,000 and this is 380,000. So ẹ rí i pé ó ń bọ́ ń láì mọ́ra wọn. Àbí ó ń correspond. Wọ́n ní ó pé 379 and this is 380,000.
Ẹ ó kù ìṣẹ́jú 2, wọ́n ràn ọmọ yìí lọ́wọ́. Ó yẹ ẹ máa sọ̀rọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.